Àwa tá à ń wàásù ìròyìn ayọ̀, ìròyìn tó jẹ́ wípé nǹkan tó yẹ kó mú yọ nínú ayé àwọn ènìyàn ó ní ayọ̀ àti ìdùnnú. Tó bá yẹ kí àwọn yẹn náà ni a tún wá ní inú burúkú sí, tó jẹ́ wípé tá a ní inú fùfù sí, tó jẹ́ wípé àdárí nǹkan tí wọ́n ṣe sí wa, nǹkan tí wọ́n ṣe sí wa, tí wọ́n ṣe, tí wọ́n fi ṣẹ̀ wá, àdárí ẹ̀jìn wọn. Kí ni nǹkan tá à ń ṣe yẹn? Ò ní wípé à ń mú ìbànújẹ́ wá fún wọn, à ń ṣe àtakò ìyìnrere Kristi tó yẹ ká wàásù fún wọn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fún wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti gbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Àwa gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ fi òye ọ̀rọ̀ yín yé wa. A gbàdúrà pé kí ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, kí ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kí ó gbòòrò nínú ayé wa, kí gbogbo ibikíbi tí ò bá yé wa, gbogbo àwọn àìyé ní gbogbo àwọn nǹkan tó fẹ́ jọ bí òkùnkùn nínú ayé wa, kí gbogbo ẹ̀ sá lọ kó pòórá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà yìí pé kí ẹ fẹsẹ̀ wa rinlẹ̀ nínú ìfẹ́ yín, ká lè dúró ṣinṣin nínú ìlànà yín fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe. Òní náà ni ẹ̀kọ́ kẹfà lábẹ́ àkòrí ẹ̀kọ́ tó sọ wípé dáríjìn ọmọnìkejì, dáríjìn ọmọnìkejì. Nǹkan tí mo fẹ́ jẹ́ ká mọ̀ lénìí òní wípé ṣe rí Jésù Kristi, ó rán wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó rán wa lọ sínú ayé yìí láti lọ wàásù kíni o, ìyìn rere rẹ̀. Tá a sọ pé ìyìn rere, ìyìn rere jẹ́ ọ̀rọ̀ kan, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ méjì lè a so papọ̀ láti mú ọ̀rọ̀ kan yẹn jáde. Kí ni ọ̀rọ̀ méjì yẹn? Òun náà ni ìròyìn àti rere. Ìyẹn ni wípé nǹkan tí à ń sọ fún àwọn ènìyàn, ìròyìn rere ni. Ìròyìn rere túmọ̀ sí nǹkan tó yẹ pé yóò mú ìdùnnú àti ayọ̀ wá sínú ayé ènìyàn. Ǹjẹ́ mọ̀ wípé nípa ti ara náà, táwa náà bá gbọ́ ìròyìn rere nípa ara wa tàbí nípa àwọn tá a fẹ́ tàbí nípa mọ̀lẹ́bí wa, kí ni nǹkan tí ó jẹ́ àyọrísí rẹ̀? Òun ni wípé inú wa yóò dùn, inú wa yóò dùn. A rí i pé nísìn èèyàn òkè èèyàn ò ní gbọ́ ìyìn rere nísìn kó bú sẹ́kún. Tó bá tiẹ̀ bú sẹ́kún, ẹkún yẹn ẹkún ayọ̀ ni ó jẹ́. Ṣùgbọ́n tó yẹ pé èèyàn ò lè gbọ́ ìyìn rere kínú ẹ̀ wá bàjẹ́, ìyẹn ni pé èèyàn gbọ́ ìròyìn rere kínú ẹ̀ bàjẹ́ kó bú sẹ́kún, rárá. Nítorí wípé tó bá yẹ pé a jẹ́ pé bóyá kò gbàgbọ́ nú ìròyìn rere yẹn nìyẹn, tàbí kó jẹ́ pé ẹkún tó ń sun ẹkún ayọ̀ ni, kò ń ṣe ẹkún ìbànújẹ́. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ò ní wípé nínú ìwàásù ìyìn rere Kristi fún àwọn èèyàn ní ayé yìí, kí ni nǹkan tó yẹ kó gbàbẹ̀ yọ? Ò ní wípé ó yẹ kí ayọ̀ kó gbàbẹ̀ yọ, ó yẹ kí ayọ̀ gbàbẹ̀ yọ. Nítorí náà, ìròyìn ayọ̀ là ń pè ní ìròyìn rere. Màá sì sọ bí ìyẹn ṣe so mọ́ ìdáríjì ẹ̀ṣẹ̀, pé bá a ṣe ń dáríjì ọmọnìkejì tí à ń ṣe ẹ̀kọ́ rẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ ká ka àwọn ẹsẹ̀ Bíbélì kan tí ó fi hàn wá wípé nǹkan tí ìròyìn rere mú wá, nǹkan tí ìyìn rere Kristi mú wá sínú ayé ènìyàn, òun ni ayọ̀. Ẹ jẹ́ ká ka ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí 8. Ẹ jẹ́ ká, a ó ka ẹsẹ̀ 5, a ó tún wá ka ẹsẹ̀ 8 náà. Ó ní pé Fílípì sì sọ̀kalẹ̀ lọ sí ìlú Samaria, ó ń wàásù Kristi fún wọn. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 8. Ó ní ayọ̀ pípọ̀ sì wà ní ìlú náà. Ìyẹn ni látàrí kíni o? Látàrí Kristi tí Fílípì wàásù fún wọn. Ìyẹn ni pé látàrí ìkéde ìhìnrere Kristi fún àwọn ará Samaria, kí ni nǹkan tó jẹ́ àtúbọ̀tán rẹ̀? Kí ni nǹkan tó jẹ́ àbájáde rẹ̀? Òun ni wípé ayọ̀ pọ̀ ní ìlú náà, ayọ̀ pọ̀ ní ìlú náà. Nítorí náà, ó fi hàn pé lóòótọ́ lóòótọ́ ìròyìn rere ni Fílípì wàásù fún wọn. Tá bá tún wo Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ní ọjọ́ Pentikọ́sì, kí ni nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Pétérù wàásù ìhìnrere sẹ́yìn pé lẹ́yìn ìgbà táwọn èèyàn péjọ tí wọ́n rí àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì tó ń ṣẹlẹ̀, wọ́n péjọ láti gbọ́ ìhìnrere láti ẹnu Pétérù. Kí ni nǹkan tó jẹ́ àbájáde rẹ̀? Ní tá bá wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 41, yẹn ní ẹsẹ̀ 41, orí 2 ẹsẹ̀ 41. Ó ní pé nítorí náà àwọn tí ó fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, a baptisi wọn lé ọjọ́ náà, a sì ka ìwọ̀n 2,000 ọkàn fún wọn. Kí ló sọ pé wọ́n fi gba ọ̀rọ̀ rẹ̀? Ìyẹn ni ọ̀rọ̀ Pétérù.
Ọ̀rọ̀ ìyìnrere tó wàásù fún wọn, wọ́n fi ayọ̀ gba ọ̀rọ̀ náà. Wọ́n fi ayọ̀ gba ọ̀rọ̀ náà. Nítorí náà, ìyẹn ń sọ fún wa wípé ìròyìn rere, ìròyìn ayọ̀ ni, àbí? Tá a bá wá ń wàásù ìyìnrere fáwọn ènìyàn, àwọn tó wà ní àbágbé wa, ní àwọn tó jẹ́ pé ń jẹ́ alábàáṣiṣẹ́ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn yẹn náà ni wọ́n ní àǹfààní láti rí àwọn ìhùwàsí tó ń jẹyọ nínú ayé wa. Nítorí náà, ìyẹn túmọ̀ sí wípé àwa tá à ń wàásù ìròyìn ayọ̀, ìròyìn tó jẹ́ wípé nǹkan tó yẹ kó mú yọ nínú ayé àwọn ènìyàn ó ní ayọ̀ àti ìdùnnú. Tó bá yẹ kí àwọn yẹn náà ni a tún wá ní inú burúkú sí, tó jẹ́ wípé tá a ní inú fùfù sí, tó jẹ́ wípé àdárí nǹkan tí wọ́n ṣe sí wa, nǹkan tí wọ́n ṣe sí wa, tí wọ́n fi ṣẹ̀ wá, àdárí ẹ̀jìn wọn. Kí ni nǹkan tá à ń ṣe yẹn? Ò ní wípé à ń mú ìbànújẹ́ wá fún wọn, à ń ṣe àtakò ìyìnrere Kristi tó yẹ ká wàásù fún wọn. Nǹkan tó sì máa ń ṣẹlẹ̀ nìyẹn tí ò kì í jẹ́ kí ìwàásù ìyìnrere tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń ṣe, tí ò ń jẹ́ kó lè ṣe nǹkan tí Ọlọ́run retí wípé yóò ṣe nínú ayé àwọn olùgbọ́ wọn. Nítorí wípé àwọn olùgbọ́ wọn yẹn, àwọn tí wọ́n ń wàásù fún, wọ́n ní àǹfààní láti rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé wọn. Wọ́n ń rí àǹfààní láti rí ìhùwàsí wọn. Wọ́n sì ń wò wípé ṣe rí àwọn tó ń wàásù yẹn, ẹ fi wọ́n sílẹ̀, nítorí pé ìwà wọn ó yàtọ̀ sí nǹkan tí wọ́n ń sọ. Ìwà wọn ò ń ṣe nǹkan kan náà. Báwo lèèyàn sì lè máa sọ wípé kí n wá sọ́dọ̀ Jésù wípé ayọ̀ ni ó gbàbẹ̀ jáde fún mi, ṣùgbọ́n Mósè kò dáríjì mi? Òun náà ni ìwà ẹ̀rí báyìí. Nítorí náà, ìwà yẹn láì dáríjì ọmọ ẹnìkejì, láì fìfẹ́ hàn sí ọmọ ẹnìkejì, kí ni nǹkan tó lè ṣe fún ìwàásù ìhìnrere? Òun ni pé ó lè ṣe ìdènà fún ìwàásù ìhìnrere. Ìyẹn ni pé ó lè ṣe ìdènà fún iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run ti gbé lé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́, nítorí pé gbogbo wa pátápátá la fún ní iṣẹ́ yẹn gẹ́gẹ́ bí onígbàgbọ́. Nítorí náà ló fi yẹ ká máa wò látọ̀nà yẹn wípé ìhùwàsí mi, ọ̀nà tí mo fi ń gbé ìgbésí ayé mi nínú ìbáṣepọ̀ mi pẹ̀lú àwọn ènìyàn, àwọn tó wà láyìíká mi, àwọn tó jẹ́ alábàágbé mi, ó yẹ kí ìmọ́lẹ̀ Kristi ó farahàn bẹ́ẹ̀. Ara bí ìmọ́lẹ̀ Kristi ṣe ń farahàn, òun náà ni nípa fífi ìfẹ́ hàn sí wọn. Ara bí ìmọ́lẹ̀ Kristi ṣe ń farahàn nìyẹn. Nígbà tí Jésù sọ wípé ó ní ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ara nǹkan tí Jésù ń sọ nìyẹn o. Ìyẹn ni wípé ó mọ̀ kí òkùnkùn ní ayé yìí. Tá bá kí òkùnkùn kò túmọ̀ sí agbára òkùnkùn nìkan. Ó túmọ̀ sí àwọn ìhùwàsí àti àwọn nǹkan tó máa ń jẹyọ nínú ayé aláìgbàgbọ́. Àwọn ní òkùnkùn. Ó wá ń sọ wípé bẹ́ẹ̀ àwọn èèyàn ó ṣe mọ̀ pé ẹ̀yin yàtọ̀, pé ẹ̀yin ò ń ṣòkùnkùn, ó ní wípé ẹ ó fi ìfẹ́ hàn sí wọn. Ló fi sọ pé ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Ìyẹn ni wípé ìmọ́lẹ̀, kí ni ìmọ́lẹ̀ túmọ̀ sí? Ìmọ́lẹ̀ túmọ̀ sí nǹkan tó jẹ́, tó ń jẹ́ kí, tó ń fi nǹkan hàn. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Ó ní pé ìmọ́lẹ̀ ni nǹkan tó ń fi nǹkan hàn, tó ń jẹ́ ká rí. Fún àpẹẹrẹ nísìnyí, tẹ́ bá wọ yàrá kan tó jẹ́ pé, tàbí tẹ́ bá wọnú ilé kan tó jẹ́ pé kò taná síbẹ̀, tó sì jẹ́ pálẹ́ ni, tí ò sí, tó jẹ́ pé kò ń ṣe pé iná ń gbà, tó ń ṣe pé kò ń ṣe pé iná gba ojú wíńdò wọlé àti nǹkan kan báyẹn, tó jẹ́ pé gbogbo inú ilé yẹn kàn èdè dúdú. Tí ẹ bá jáde nínú ilé yẹn, tó bá bi yín léèrè pé nínú ilé yẹn wípé àwọ̀ wo ni wọ́n kun ògiri yẹn, ṣe ń pẹ́ ní lè dáhùn, nítorí wípé inú ilé yẹn gbogbo nǹkan tẹ́ ẹ rí níbẹ̀ gbogbo ẹ̀ dúdú pátápátá. Tí wọ́n bá sọ wípé ǹjẹ́ wọ́n ṣé àwọn nǹkan wà lára ògiri tí wọ́n fi ṣe ọ̀ṣọ́ sára ògiri, ẹ̀ ní lè dáhùn. Tí wọ́n bá sọ wípé tẹlifíṣàn tó wà nínú ilé yẹn wípé báwo ló ṣe tóbi tó, ẹ̀ ní lè dáhùn. Gbogbo oríṣiríṣi àwọn ìbéèrè tí wọ́n lè bí léèrè nípa inú ilé yẹn, ẹ̀ ní lè dáhùn wọn. Kí nìdí ẹ̀? Òun ni wípé wọn ò tan ìmọ́lẹ̀ sínú ilé yẹn. Nítorí náà, ìmọ́lẹ̀ ni nǹkan tó ń fi nǹkan hàn. Tí wọ́n bá yí tan iná sínú ilé yẹn, gbogbo àwọn ìbéèrè tí wọ́n bí léèrè yẹn, ẹ ó lè dáhùn rẹ̀, nítorí pé ẹ ó ní òye, ẹ ó ní ìmọ̀, ẹ ó ní ìfihàn nípa nǹkan tó wà nínú ilé yẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwa gẹ́gẹ́ bí onígbàgbọ́, iṣẹ́ wa nígbà tí Bíbélì sọ pé ìmọ́lẹ̀ ni wá, ó ní pé láti tan ìmọ́lẹ̀ fún àwọn ènìyàn láti lè mọ ẹni tí Ọlọ́run jẹ́. Ìyẹn ni wípé nípasẹ̀ wa, a ó tàn mọ́lẹ̀ fún wọn láti mọ ẹni tí Ọlọ́run jẹ́. Ẹ jẹ́ kí n wá sọ fún yín wípé mi ò sọ wípé ìgbésí ayé ènìyàn nìkan lèèyàn fi ń wàásù ìhìnrere Kristi o. Èmi ò tiẹ̀ gbàgbọ́ wípé èèyàn máa ń fi ìgbésí ayé èèyàn wàásù ìhìnrere Kristi. Màá sì sọ díẹ̀ fún yín. Ìdí ẹ̀ ni wípé nínú gbogbo àpẹẹrẹ ìwàásù ìhìnrere tá a rí nínú Bíbélì, ẹnu náà fi wàásù, ṣùgbọ́n ìhùwàsí wọn kò tako nǹkan tí wọ́n ń wàásù. Nǹkan tí ibi tí mo sì ń lọ nìyẹn. Nítorí náà, ẹ lè sọ wípé nísìn bóyá àwọn tó bá ti gbọ́ tí mo ti ṣe ìkọ́ni lórí iṣẹ́ ajíhìnrere, ẹ ti mọ nǹkan tí mo ń sọ yìí.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́ ẹ̀kọ́ yẹn, ẹ lè lọ wò ó, ó wà lórí Facebook tàbí kó wà lórí YouTube tàbí ló wà lórí website wa, ẹ lè lọ wò ó ńbẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa òun ni wípé tá a bá fẹ́ wàásù ìhìnrere, nǹkan tọ́lọ́run ń retí òun ni wípé a ó lanu wa láti wàásù ìhìnrere. Ṣùgbọ́n láti má lè fi ìdènà sí ọkàn àwọn ènìyàn láti lè gbàgbọ́ nínú ìhìnrere Kristi, ìwà ìhùwàsí wa láàrin wọn ó gbọ́dọ̀ bá nǹkan tá à ń sọ, ó gbọ́dọ̀ bá mu. A lè máa sọ fáwọn èèyàn wípé tẹ́ bá ẹ wá sọ́dọ̀ Jésù, ó ń dárí ẹ̀ṣẹ̀ jì ni, ṣùgbọ́n wọ́n ṣẹ̀ wá, àwa ò dáríjì wọ́n. Àbẹ́ mọ̀ pé téèyàn bá ń wàásù ìhìnrere Kristi, kí lèèyàn ń ṣe? Èèyàn ń kéde ìdáríjì ẹ̀ṣẹ̀ tó wà nínú Kristi ni o. Ẹ jẹ́ àti ẹ̀wò, ẹ jẹ́ á wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì fún àpẹẹrẹ. Ẹ jẹ́ á wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 13 ẹsẹ̀ 38 yẹn ní ẹsẹ̀ 38, orí 13 ẹsẹ̀ 38. Ó ní pé ǹjẹ́ kí ó yé yín ará pé nípasẹ̀ ọkùnrin yìí li à ń wàásù ìdáríjì ẹ̀ṣẹ̀ fún yín. Nítorí náà, kí ni à ń wàásù? Ìdáríjì ẹ̀ṣẹ̀. Paul ló ń wàásù bẹ́ẹ̀ yẹn, ó ń wàásù ní Antioch. Ó ń sọ wípé nípa ọkùnrin yìí yẹn, nípa Jésù, Jésù lẹ́ni tó ń sọ wípé à ń wàásù kí ni fún yín o? Ìdáríjì ẹ̀ṣẹ̀. Nítorí náà, tá a bá ń wàásù fáwọn èèyàn, tá a bá ń wàásù ìhìnrere Kristi fáwọn èèyàn, kí ni nǹkan tá à ń ṣe? À ń wàásù ìdáríjì ẹ̀ṣẹ̀. À ń sọ fún wọn wípé Ọlọ́run ti dárí ẹ̀ṣẹ̀ yín jì yín nípasẹ̀ ikú Jésù, nípasẹ̀ wípé ikú Jésù ló jẹ́ ètùtù fún ẹ̀ṣẹ̀. Tá a bá wá sọ yẹn, kí ni nǹkan tí à ń retí? Kí ni nǹkan tá à ń retí wípé wọ́n ó ṣe? Òní pé wọ́n ó tẹ̀wọ́ gba ìdáríjì ẹ̀ṣẹ̀ tó wà nínú Jésù Kristi. Ẹ jẹ́ á tún wo ìwé, kì í ṣe bẹ̀rẹ̀ nìkan, ẹ jẹ́ á wo ìwé Kọ́ríńtì kejì, Second Corinthians, Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 19, orí 5 ẹsẹ̀ 19. Ó ní wípé èyí ni wípé Ọlọ́run wà nínú Kristi, ó ń bá aráyé làjà sọ́dọ̀ ara rẹ̀, kò sì ka ìrékọjá wọn sí wọn lọ́rùn, ó sì ti fi ọ̀rọ̀ ìlàjà lé wa lọ́wọ́. Kí ló sọ pé kò kà sí wọn lọ́rùn? Kò ka ìrékọjá wọn sí wọn lọ́rùn. Ìrékọjá ni ọ̀rọ̀ Yorùbá àtijọ́ tẹ́ máa ń lò fún ẹ̀ṣẹ̀. Ìyẹn ni pé kò ka ẹ̀ṣẹ̀ wọn sí Ọlọ́run. Nǹkan tá à ń kéde fún wọn nìyẹn o. Ṣùgbọ́n tí àwa tá à ń kéde yẹn fún wọn, tá a wá tọ́yẹ kí àwa gan la wá ń ka ẹ̀ṣẹ̀ wọn sí wọn lọ́rùn. Àbẹ́mọ̀ pé ẹlòmíín wà tó yẹ kó máa ń ka ẹ̀ṣẹ̀ síyàn lọ́rùn. Kí wọ́n ka ẹ̀ṣẹ̀ síyàn lọ́rùn nínú èdè Gẹ̀ẹ́sì, ó túmọ̀ sí pé to keep record of sins, record of offences. Oníwàásù kan ló sọ nǹkan kan lọ́jọ́ kan. Ó ní pé òun wàásù níbì kan. Lẹ́yìn ìgbà tó wọ́n wàásù, obìnrin kan wá sọ́dọ̀ òun. Ó wá sọ, ó wá tójọ́ ọkọ ẹ̀ fún un wípé à ẹni báyìí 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 báyìí, à ó ṣẹ̀ mí o, ṣùgbọ́n mo ti dáríjì, mo ti dáríjì. À ó ní pé òun sọ pé ó dà bẹ́ẹ̀ ṣe dáríjì ẹni yẹn o. Ó wá ní pé obìnrin wa sọ pé à ó ní pásítọ̀, ó ní pé kí nìyẹn dùn mí gan. Ó ní pé in fact, ẹ jẹ́ kí n sọ fún yín wípé ó ní pé ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí ní ó pé ọdún 8 tó ṣe kìíní yẹn. À oníwàásù wa sọ pé ah ah, ìyẹn ni wípé ẹni yẹn sì ní kìíní yẹn lọ́kàn, tó fi di wípé ó bẹ̀rẹ̀ sí ṣe anniversary fún ẹ̀ṣẹ̀ ẹni yẹn, wípé ọ̀sẹ̀ tá a mú yìí ní ó pọ̀ ọdún 8 tó ṣe kìíní yẹn. Ìyẹn ni wípé ó sì ń ka ẹ̀ṣẹ̀ yẹn sí yẹn lọ́rùn, ó sì ń keep record of sin, ó sì ń ka ẹ̀ṣẹ̀ yẹn sẹ́ni yẹn lọ́rùn, ó sì ń kà sí yẹn lọ́rùn. Ẹni lòmíì wà tó jẹ́ wípé tẹ bá ṣẹ̀ báyìí, yóò lọ kọ sílẹ̀ ni. Kò ìyẹn ò ń ṣe ìhùwàsí onígbàgbọ́ o, rárá àti rárá, kò ń ṣe ìhùwàsí onígbàgbọ́. Nítorí pé nǹkan tí Ọlọ́run sọ nípa ìdáríjì ẹ̀ṣẹ̀ tó Ọlọ́run fún àwọn náà ni pé ó ní pé kò ka ẹ̀ṣẹ̀ wa sí wa lọ́rùn. Nǹkan tí mo sọ tí mo kà níbẹ̀ ni ó ní pé ó ń bá aráyé làjà sọ́dọ̀ ara rẹ̀, kò sì ka ìrékọjá wọn sí wọn lọ́rùn, kò ká sí wọn lọ́rùn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tá a bá fẹ́ hùwà bí Ọlọ́run, nǹkan tó yẹ káwa náà máa ṣe nìyẹn. Nítorí pé ẹ jẹ́ ká rí ara wa gẹ́gẹ́ bí ẹni tó ní iṣẹ́ ìránṣẹ́ ìwàásù ìrere Kristi, torí pé gbogbo wa pátápátá fi yẹn sẹ́yìn fún ẹgbẹ́ mo ṣe sọ. Kò sì yẹ ká fi ìdènà sí ẹlòmíràn lọ́nà. Lóòótọ́ lóòótọ́ tó yẹ pé a kàn ń hùwà bí Kìrìsìtẹ́nì, ìyẹn ò sọ pé wọ́n fi pa bẹ́ẹ̀ gbàgbọ́ nínú Kristi, nítorí pé kò sí ẹni tó lè gbàgbọ́ tí a ò bá wàásù. Ìgbàgbọ́ túmọ̀ sí pé gba nǹkan tó o gbọ́. Nǹkan tí ìgbàgbọ́ túmọ̀ sí nìyẹn. Nítorí náà wọ́n gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tá bá lọ ka ìwé Róòmù orí 10, ó rí ń bẹ̀. Àwọn ìgbàgbọ́ wà nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ká sọ. Nítorí náà a lè sọ pé ìhùwàsí wa ó lè má lè fún yàn ní ìgbàlà, ṣùgbọ́n ó lè ṣe ìdènà fún yàn láti gba ìgbàlà.
Ó lè ṣe ẹ pé Yorùbá gan máa ń sọ wọ́n ní pé adẹ́tẹ̀ lè má lè fún wàrà, ṣùgbọ́n ó lè dá wàrà nù. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ìhùwàsí rí, bẹ́ẹ̀ ni ìhùwàsí rí, ìhùwàsí onígbàgbọ́. Lóòótọ́ lóòótọ́, kò sí bá ṣe hùwà gidi tó, ẹlòmíì lè má tibẹ̀ tiẹ̀ béèrè wípé òun fẹ́ fàyè fún Jésù tàbí nǹkan kan. Ṣùgbọ́n àwọn tí ò bá ní gba Jésù, ìhùwàsí búburú ó lè fún wọn ní ìdí láti takété sí ìhìnrere sí Jésù Kristi. Ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú náà ẹ̀kọ́ yìí.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.